Ó ṣẹlẹ̀, Naira Marley wọ wàhálà tuntun lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣé ẹ ti gbọ́ ohun tí òṣèré ilé wa ní Wasila Coded ṣe? Yinka Ayéfẹ́lẹ́ tú àṣírí ńlá. Èyí ni bí ìran tí Gbẹ̀ngà Adébóyè rí sí mi kó tóó kú ṣe ṣẹ. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìgbàgbọ́ ọ̀pọ̀ èèyàn ni pé ilé-ẹjọ́ ti tú okùn lọ́rùn ọmọkùnrin olórin hip hop ní Abdulazeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley àtàwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ fẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ ọmọkùnrin olórin tó kú lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ní Ìléríolúwà Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, nítorí bílé-ẹjọ́ májísrèétì tó wà ní Yaba ṣe ní kí òun àti pòròmọ́tà rẹ̀ kan Samson Balógun Elétù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry máa lọ lálàáfíà, ìyẹn lọ́jọ́ 26 oṣù kejì ọdún yìí, pẹ̀lú ìdájọ́ pé iléeṣẹ́ tó ń gba ilé-ẹjọ́ nímọ̀ràn nípìnlẹ̀ Èkó ti mú àmọ̀ràn wá pé kí wọ́n tú wọn sílẹ̀ nítorí wọn kò mọwọ́ mẹsẹ̀ lórí ikú tó pa ọmọkùnrin olórin yìí. Ṣùgbọ́n kò jọ pé ọ̀rọ̀ náà tí ì rodò lọ́ọ́ mumi báyìí pẹ̀lú bí ìdájọ́ míì ṣe tún wáyé báyìí lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún yìí pé ìdájọ́ tí wọ́n dá lọ́jọ́ náà lọ́hùn-ún kò kúnjú òṣùwọ̀n tó tónídàájọ́ Táíwò sì sọ pé àfi kí wọ́n tún ẹjọ́ náà yẹ̀wò nínú ìdájọ́ tiẹ̀. Ṣe ṣáájú ni onídàájọ́ Ejiro Kúbẹ́ńjẹ̀ ti dájọ́ pé àwọn èèyàn náà, ìyẹn Naira Marley, Sam Larry àtọ̀rẹ́ Mohbad tóun náà jẹ́ olórin tí wọ́n ń pè ní Primeboy kò lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad tí wọ́n torí ẹ̀ mú wọn. Nọ́ọ̀sì tó gún Mohbad lábẹ́rẹ́, ìyẹn Fisáyọ̀ Ògèdèǹgbé, àtọ̀rẹ́ Mohbad kan Ayọ̀bámi Sodiq làwọn máa bá ṣẹjọ́. Ìdájọ́ yìí ni kò dùn mọ́ bàbá tó bí Mohbad, Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba nínú tó fi gba ilé-ẹjọ́ gíga tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó lọ nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ Wahab Shittu. Ohun tí bàbá Mohbad béèrè fún ni pé kí ilé-ẹjọ́ tún fojú ṣùnnùkùn wo ìdájọ́ náà, kí wọ́n sì fún iléeṣẹ́ tó ń rí sétò ìdájọ́ níwèé láti dá wọn lọ́wọ́ kọ́ lórí ìdájọ́ tí wọ́n ṣe ṣáájú yìí. Yàtọ̀ sí èyí, wọ́n ní kí ilé-ẹjọ́ fọwọ́ òsì yí ìmọ̀ràn tí iléeṣẹ́ tó ń gba kóòtù nímọ̀ràn fi dá Naira Marley àtàwọn èèyàn rẹ̀ sílẹ̀ dànù, nítorí ìmọ̀ràn náà kò tí ì yẹ kó wáyé, bẹ́ẹ̀ ni kò sì bá òfin mu níwọ̀n ìgbà tí ìgbẹ́jọ́ ṣì ń lọ lọ́wọ́ lórí àyẹ̀wò ikú tó pa olóògbé. Alọ́ba ní pẹ̀lú bí ẹjọ́ ṣe ń lọ lọ́wọ́ ní kóòtù tó ń ṣèwádìí nípa irú ikú tó pa Mohbad tí wọn ò sì tí ì fẹnu rẹ̀ tì síbì kan, kò yẹ kírú ìdájọ́ tó tú àwọn èèyàn náà sílẹ̀ tí ì wáyé. Ó ní bí ìgbà tí onídàájọ́ Kúbẹ́ńjẹ̀ sì fi kẹ̀kẹ́ ṣáájú ẹṣin ní ìdájọ́ tó ṣe náà, èyí tó rọ ilé-ẹjọ́ pé kí wọ́n wọ́gi lé. Bàbá tí ọmọ rẹ̀ kú lójijì sọ pé iléeṣẹ́ tó ń gba ilé-ẹjọ́ nímọ̀ràn tí wọ́n fún adájọ́ yìí nímọ̀ràn tó fi gbé ìgbésẹ̀ tó gbé ọ̀hún kò ṣe dáadáa tó. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Táíwò Ọlátòkun tó gbọ́ ẹjọ́ náà gba gbogbo àwọn ẹ̀bẹ̀ tí ọ̀gbẹ́ni Alọ́ba fi síwájú rẹ̀ pé kí wọ́n tún ìdájọ́ náà yẹ̀wò, kí wọ́n sì fún iléeṣẹ́ ètò ìdájọ́ níwèé pé ìdájọ́ náà kò lẹ́sẹ̀ nílẹ̀. Tẹ́ ò bá gbàgbé, gbàrà tí ikú òjijì pa ojú ọmọkùnrin náà dé ní ẹnu tí ń kun Naira Marley àti Sam Larry lórí ipa tí wọ́n kó lórí ọmọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí kó tóó jáde láyé. Ohun táwọn tó súnmọ́ wọn ń sọ ni pé ìdúnkookò mọ́ni, ìfìyàjẹni àti ìhalẹ̀mọ́ni táwọn èèyàn náà ṣe sí olóògbé wà nínú ohun tó tètè rán sọ́run ọ̀sán gangan. Èyí ló mú kí àwọn agbófinró fìwé pe àwọn èèyàn náà pé kí wọ́n yọjú síléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì tì wọ́n mọ́lé fún ọjọ́ díẹ̀ kó tóó di pé wọ́n gbé wọn lọ sí kóòtù. Àbálọ àbábọ̀ kóòtù náà ni onídàájọ́ Kúbẹ́ńjẹ́ fi sọ pé òun gba ìmọ̀ràn látọ̀dọ̀ iléeṣẹ́ tó ń gba kóòtù nímọ̀ràn nípìnlẹ̀ Èkó, tí wọ́n sì sọ pé àwọn èèyàn náà kò ní ẹjọ́ kankan láti jẹ́ lórí ikú tó pa Mohbad Alọ́ba. Ṣùgbọ́n pẹ̀lú ìdájọ́ tuntun yìí, kò jọ pé okùn tí wọ́n so mọ́ Naira Marley àtàwọn èèyàn rẹ̀ lọ́rùn lórí ikú Mohbad tí ì tú pátápátá, nítorí iyán ti di àtúngún, ọbẹ̀ sì ti di àtúnṣe pẹ̀lú ìdájọ́ tí bàbá Mohbad gbà pé kí wọ́n tún ẹjọ́ náà wò fínífíní, kí wọ́n sì fagilé ìdájọ́ tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ pé àwọn èèyàn náà kò mú ohunkóhun nípa ikú Mohbad. Yínká Ayéfẹ́lẹ́ tú àṣírí ńlá. Èyí ni bí ìran tí Gbẹ̀ngà Adébóyè rí sí mi kó tóó kú ṣe ṣẹ. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tó wà níta báyìí kàn lè máa gbórúkọ Olúgbénga Adébóyè táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Gbẹ̀ngúlò tàbí Jẹ́ǹgbẹ̀tíèlè, ṣùgbọ́n tí wọn ò mọ itú tí ọkùnrin náà pa kó tóó jáde láyé. Ọkùnrin tí Ọlọ́run fún ní ọpọlọ pípé tó sì mọ bá a ṣe fi ẹ̀fẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan dáni lárayá ni. Ohun kan tí ọ̀pọ̀ èèyàn lè má tún mọ̀ nípa ọkùnrin yìí ni pé wòlíì ni, ó máa ń sọ àsọtẹ́lẹ̀ nípa èèyàn, tọ́pọ̀ ohun tó sì sọ máa ń wá sí ìmúṣẹ.
Ọ̀rọ̀ ọlọ́tí ni ọ̀pọ̀ máa ń pe ọ̀rọ̀ tí Adébóyè bá sọ jáde lásìkò tó bá sọ ọ́, táwọn míín sì máa ń fi ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àsọtẹ́lẹ̀ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú tí kú mú lọ lójijì yìí ló máa ń ṣẹ. Lára àwọn tí kò lè gbàgbé irú àsọtẹ́lẹ̀ yìí ni ọkùnrin olórin Ìbàdàn tó gbajúmọ̀ dáadáa táwọn èèyàn tún máa ń pè ní Bàbá Àbẹ́ta yìí, ìyẹn Yínká Ayéfẹ́lẹ́. Lásìkò àkànṣe ètò kan tí wọ́n ṣe nírántí ọkùnrin náà níléeṣẹ́ rédíò rẹ̀, láyéfẹ́lẹ́ ti tú àwọn àṣírí nípa Gbẹ́ngà Adébóyè, tó sì ṣàlàyé bó ṣe sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀ àti básọtẹ́lẹ̀ náà ṣe wá sí ìmúṣẹ. Ọkùnrin olórin yìí ní òun kò tiẹ̀ tí ì di ìlú mọ̀ọ́ká rárá ńgbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó lóun sì ń bá bí ó ti dáa kiri nígbà tí ẹnìkan mú òun lọ sọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè, tó sì sọ ọ̀rọ̀ tó padà ṣẹ nínú ìgbésí ayé òun lónìí. Yínká Ayéfẹ́lẹ́ ṣàlàyé nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Sunday Ìbíkúnlé pé ibi ìgbéyàwó ọ̀kan nínú àwọn ẹlẹgbẹ́ wa tóun náà jẹ́ akọ̀ròyìn la lọ nílùú Ìbàdàn. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà ńbẹ̀ lọ́jọ́ náà ló fi mí hàn Gbẹ́ngà Adébóyè. Ní gbogbo àsìkò yìí, èmi ni mo máa ń ṣe orin ìpolówó, ìyẹn jíngù fún iléeṣẹ́ Kọ́lá Ọláwuyì. Nígbà tí Gbẹ́ngà Adébóyè gbọ́ eléyìí, inú rẹ̀ dùn sí mi, ó sì ní kí n wá ṣerú ìpolówó yìí kan náà fún ètò òun. Ṣùgbọ́n mo sọ fún un pé n kò lè ṣe é, nítorí Kọ́lá Ọláwuyì fẹ́ kó jẹ́ pé ètò rẹ̀ nìkan ni mò ń ṣe eléyìí fún. Èyí fẹ́ fa wàhálà díẹ̀ láàrin èmi àti Gbẹ́ngà pẹ̀lú Kọ́lá Ọláwuyì, ṣùgbọ́n a padà yanjú rẹ̀. Lọ́jọ́ kan ní Gbẹ́ngà Adébóyè wá sọ́fíìsì mi nílùú Ìbàdàn látẹ̀kọ́ láì tiẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ pé òun ń bọ̀. Bó ṣe dọ́dọ̀ mi tá à ń sọ̀rọ̀ ló sọ fún mi pé, Yínká, ó máa dolókìkí o, ṣùgbọ́n òkìkí náà máa wá pẹ̀lú ìnira. Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ ohun tó sọ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ náà padà wá sí ìmúṣẹ, èyí tó jẹ́ ìjàmbá mọ́tò tí mo ní. Ọkùnrin olórin yìí ní lóòótọ́ ni pé pẹ̀lú ìnira ni òkìkí náà, nítorí báwọn èèyàn bá rí òun tí òun yíra sọ́tùn sósì lórí àga tóun máa ń jókòó sí, òun farada ìnira ni, èyí tó ti wà ńbẹ̀ látọdún 1997. Tá ò bá sì ní í purọ́, òkìkí Yínká Ayéfẹ́lẹ́ búyọ láàrin gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní Nàìjíríà lónìí, ṣùgbọ́n pẹ̀lú ìnira ni lóòótọ́, nítorí ọkùnrin náà kò lè dìde nàró fúnra rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ọdún 1997 yìí ni Yínká Ayéfẹ́lẹ́ ní ìjàmbá mọ́tò pẹ̀lú ọkọ̀ ìjàpá kan tó ń lò nígbà náà, tó sì jẹ́ pé kò sẹ́ni tó nírètí pé ọkùnrin náà tiẹ̀ lè jáde láàyè pẹ̀lú bí mọ́tò náà ṣe rún jégéjégé tó. Ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kí ọkùnrin náà kú, ṣùgbọ́n eegun ẹ̀yìn rẹ̀ kán tó sì dẹni tí ó lè dúró gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Wàhálà pọ̀ fún ọkùnrin yìí ńgbà náà pẹ̀lú bí wọ́n ṣe ń wá owó tí wọ́n fi máa tọ́jú rẹ̀. Lásìkò náà ni Yínká Ayéfẹ́lẹ́ gbé àwo orin kan tó ṣe ńgbà náà táwọn èèyàn sì bá ara dáadáa jáde, èyí tó ti kọrin pé ọ̀gá mi ló fi kèrèǹgbè rán mi lómi, ìjì ayé yọ̀ mí gẹ̀rẹ̀, ó sì fọ́. Ṣe é ti gbóhun tí òṣèré ilé wa ní Wasila Coded ṣe? Béèyàn bá gẹṣin nínú òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Bímpé Akíntúndé tí gbogbo èèyàn mọ̀ sí Wasila Coded, tóun kò ní í kọsẹ̀ rárá. Èyí kò ṣẹ̀yìn bó ṣe ṣe ọjọ́òbí rẹ̀ lọ́jọ́ kẹwàá oṣù karùn-ún yìí. Kì í ṣe kó ṣọjọ́òbí náà lásán, ó ṣí ilé ìṣaralóge kan èyí tó pè ní Mika House, tí ọjà sì kún inú ilé ìtajà náà fọ́fọ́. Yàtọ̀ sí eléyìí, òṣèré náà tún ṣẹ̀ṣẹ̀ gbé eré kan jáde èyí tó pè ní Torí Tiẹ̀ fún ìgbádùn àwọn olólùfẹ́ rẹ̀, èyí tó ló ti wà lórí YouTube báyìí. Nígbà tó ń fi bí inú rẹ̀ ṣe dùn tó láyàjọ́ ọjọ́òbí rẹ̀ hàn, òṣèré yìí ní, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayẹyẹ ọjọ́òbí mi, ọ̀kan nínú àwọn ọjọ́ tó ṣe pàtàkì sí ayé mi, èyí tó fún mi láǹfààní láti tún ṣe àgbéyẹ̀wò ayé mi àti ìrìn àjò ayé mi ni. Ọlọ́run nìkan náà ni, òun nìkan náà sì ni. Nítorí ìdí èyí, òun nìkan náà ni mo dá gbogbo ògo padà fún. Ẹ darapọ̀ mọ́ mi láti bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàánú jùlọ. Kú oríire ọjọ́òbí o, Adébímpé, ọmọ Ọlọ́run. Báyìí ni òṣèré yìí kọ ọ̀rọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti ayẹyẹ ọjọ́òbí rẹ̀, táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn olólùfẹ́ ẹ̀ àtàwọn Afẹ́nifẹ́re gbogbo náà sì ti ń kí i, tí wọ́n ń bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní láti tún rí ọdún míì. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, òṣèré yìí ti sọ ìrírí rẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe ńgbà kan níbi tó ti ṣàlàyé bó ṣe lóyún fún ọ̀rẹ́kùnrin rẹ̀ tíyẹn kò sì wẹ́yìn rẹ̀ wò, àtàwọn ìdojúkọ tó ní kó tó bí ọmọ náà àti ayọ̀ tí ọmọ yìí mú wá sínú ayé rẹ̀ tí ó sì lè gbàgbé láéláé. Òṣèré yìí ló máa ń ṣètò kan tó pè ní Ìrírí Mi lórí ayélujára, níbi tó ti máa ń gba àwọn àlejò lọ́lọ́kan-ò-jọ̀kan lórí ètò rẹ̀.